Láti Dáúsìsì Ọ̀ṣun lábẹ́ àsíá bàbá wa Folúṣọ́ Olúgbénga Babátúnjí. Ní òní, a fẹ́ sọ àsọtẹ́lẹ̀ láti inú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 8. Ó ní Ọlọ́run wa ọ̀kan náà ní lánàá àti lónìí àti títí ayé. Mo sọ àsọtẹ́lẹ̀ yìí sínú ayé ìwọ tó ń gbọ́ mi. Àánú àtòkèwá lórúkọ Jésù ó yá kó wá ọ rí. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, lábẹ́ ìdájọ́ tó wà, ìdájọ́ ikú, ìdájọ́ ìparun, ìdájọ́ ìpè tó wà, lórúkọ Jésù àánú kó sọ̀rọ̀ fún ọ. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè lónìí, gbogbo elénìní tó ń gbógun ti ìran rẹ, tó ń gbógun ti àwọn ọmọ rẹ, tó ń gbógun ti ìdílé rẹ, pẹ̀lú àṣẹ iná lónìí, Olúwa kó ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ẹ̀mí mímọ́ kó ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ọfà ìdádúró nínú ayé rẹ, nínú iṣẹ́ rẹ, nínú ayé àwọn ọmọ rẹ, mo pa láṣẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tó rí àánú gbà lórúkọ Jésù, ó yá àwọn ọfà yẹn kó jáde. Mo sọ pẹ̀lú àṣẹ ti bàbá tọmọ tẹ̀mí mímọ́, akọni ogun tó ń bá ọ rìnrìn àjò, akọni ogun tó ń bá àwọn ọmọ rẹ rìnrìn àjò, akọni ogun tó ń bá ọ rìnrìn àjò lẹ́nu iṣẹ́ rẹ lónìí, Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Mo gbàdúrà, agbára tó ń jẹ gàba lórí ayé rẹ, agbára tó ń jẹ gàba lórí àwọn ọmọ rẹ, agbára tó ń jẹ gàba lórí ìdílé rẹ, àwọn agbára náà lónìí, Olúwa ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Ẹ̀mí mímọ́ ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Agbára láti lo ìjọba oṣù tuntun yìí pẹ̀lú ìrọ̀rùn lórúkọ Jésù, Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọ. Mo sọ pẹ̀lú àṣẹ Olódùmarè, Ọlọ́run tí kì í yí padà, òun ni Ọlọ́run wa. Gbogbo ìtàn burúkú tí ayé kọ nípa tìrẹ lónìí, Olúwa yí i padà lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ yí i padà. Mo gbàdúrà, ire tó tọ́ sí ọ látòkè wá, ire tó tọ́ sí ọ láti ọwọ́ Ọlọ́run wá lónìí, a yọ̀ǹda rẹ̀ fún ọ lórúkọ bàbá tọmọ tẹ̀mí mímọ́, a yọ̀ǹda rẹ̀ fún ọ. Mo gbàdúrà, nínú ìrìn àjò rẹ, ò ní kàgbákò, ò ní ṣìrìn, ò ní bọ́ sọ́wọ́ ayé, yóò dára fún ọ, wàá sì rí àánú gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Àṣẹ ọ̀run ti gùn. Ọlọ́run gbọ́ àdúrà náà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.